Olórí ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, ó mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí bí ẹgbẹ́ òṣèlú Labour Party àti olùdíje tó fòǹtẹ̀ lù, Ọ̀gbẹ́ni Peter Obi, bó ṣe lulẹ̀ nínú ètò ìdìbò ààrẹ tó kọjá yìí. Ẹ ó rántí pé Olóyè Ayọ̀ Adébánjọ gbé Peter Obi sórí kọjá sísọ, tó sì ní òun kò lè ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jáwé olúborí, nítorí tó ní àwọn ẹ̀yà Ìgbò òun ní ipò ààrẹ kàn, àti wípé ìdí òdodo lòun wà ní òun ṣe tẹ̀lé Peter Obi. Lẹ́yìn tí Peter Obi lulẹ̀ tó ṣe ipò kẹta, Olóyè Ayọ̀ Adébánjọ mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́. Nínú ọ̀rọ̀ tí bàbá náà sọ, bàbá náà ní tí wọ́n bá mọ ojúlówó èsì ìdìbò tó jáde ní ìpínlẹ̀ Èkó, ó ní wọn yóò mọ̀ wípé ó kọjá tí wọ́n fún Peter Obi pé ó fi rọra lu Tinubu. Ó ní ìlúkulù ní Peter Obi lu Tinubu lẹ́kọ̀ọ́, kódà ó ní ìbò ẹ̀ tí wọn kò kà, tí wọn kò kéde, tí wọ́n yí yóò tó mílíọ̀nù 1 tó sì kù nílẹ̀. Olóyè Ayọ̀ Adébánjọ ní màgòmágó ńlá ni wọ́n ṣe fún olùdíje òun tí kò fi jáde olúborí. Nígbà tí wọ́n wá bi bàbá náà pé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí, ṣé ó ṣeé ṣe kí Peter Obi pé ó jáwé olúborí ní ilé ẹjọ́ tó pẹjọ́ lọ, àti pé ṣé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari kó gbé ìgbésẹ̀ lórí ẹ̀? Níṣe ni bàbá Ayọ̀ Adébánjọ ní òun kò nírètí kan nínú Buhari. Ó ní Buhari fún rẹ̀, ètò ìdìbò tó gbé wọlé lọ́dún 2015, ó ní màgòmágó ńlá ni. Bàbá náà ní kí wọ́n rántí pé lọ́dún 2015 tí ẹgbẹ́ òṣèlú APC tó lé PDP wọlé, ó ní wọ́n dáná sun alákòóso àjọ elétò ìdìbò INEC nílẹ̀ Kánò, wọ́n dáná sun wọn àtìyàwó àtàwọn ọmọ ìmọ̀nú ilé. Bàbá ní nítorí pé ọkùnrin náà kò gbà fún ẹgbẹ́ òṣèlú APC láti ṣe màgòmágó ìbò ìpínlẹ̀ Kánò ni wọ́n ṣe pa nípakúpa, tó sì ní ṣé Buhari tóun náà fi màgòmágó wọlé òun ni yóò wá sọ wípé ìbò kan tó gbé Tinubu wọlé kò dáa. Bàbá Adébánjọ fi èyí múlẹ̀ pé òun kò ní gbàgbọ́ wípé Peter Obi yóò rí ìdájọ́ òdodo látọ̀dọ̀ Buhari tàbí níbikíbi.